Okó àwọn èèyàn máa ti ń gùn sí i, ẹ̀yin alára wa. Èyí lohun tí wọ́n fìdí ẹ̀ múlẹ̀ nínú iṣẹ́ ìwádìí kan tí wọ́n tẹ̀ jáde nínú àtẹ̀wádìí, ìyẹn journal kan tórúkọ rẹ̀ ń jẹ́ The World Journal of Men's Health lọ́dún 2023. Iṣẹ́ ìwádìí yìí tọpinpin bókó àwọn èèyàn ṣe ń gùn sí i látọdún 1942, 1942, sí ọdún 2021, 2021. 55,751, ìyẹn 55,761 àwọn ọkùnrin ni wọ́n wọn okó wọn káàkiri àgbáyé láàrin ìgbà tá à ń sọ yìí. Àwárí, ìyẹn findings, iṣẹ́ ìwádìí yìí fi hàn pé àwọn okó tí ò le kò gùn sí i, ṣùgbọ́n bí àwọn okó bá le tán, wọ́n ti ń gùn sí i ju ti tẹ́lẹ̀ lọ. Ìdá 24, 24%, lókó àwọn èèyàn fi ń gùn sí i láàrin ọdún 29, 29 years péré. Èyí túmọ̀ sí pé láàrin ìgbà tó kéré jọjọ lókó àwọn èèyàn fi gùn sí i bọ̀kùà ju ti tẹ́lẹ̀ lọ. Bó tiẹ̀ jẹ́ pé ẹ lè máa wò ó pé nǹkan gidi nìyí, àwọn onímọ̀ ìjìnlẹ̀ yìí gbàgbọ́ pé ohun tó yẹ kó kọ wá lóminú ni àyípadà yìí. Ìdí ni pé báyìípadà bá ń ṣẹlẹ̀ lára wa tó ń jẹ́ kí okó àwọn èèyàn máa gùn sí i, a jẹ́ pé àyípadà ti ń dé bá àwọn kọ́kọ́rọ́, ìyẹn àwọn hormones tó wà lára wa nìyẹn. Àwọn kọ́kọ́rọ́ hormones ló máa ń lọ jíṣẹ́ fáwọn ẹ̀yà ara wa láti sọ fún wọn nípa ohun tí wọ́n gbọ́dọ̀ ṣe àti ìgbà tí wọ́n gbọ́dọ̀ ṣe é. Iṣẹ́ wọn ní í ṣe pẹ̀lú bára wa ṣe ń dàgbà sí i, bá a ṣe ń níbálòpọ̀, bá a ṣe ń sùn, bá a ṣe ń jí, bá a ṣe ń bímọ sí i, àtoríṣiríṣi àwọn ìṣesí míì tó ń ṣẹlẹ̀ lára wa. Àwọn onímọ̀ ìjìnlẹ̀ yìí gbàgbọ́ pé a ní láti tètè ṣèwádìí nípa ohun tó ń ṣẹlẹ̀ sáwọn kọ́kọ́rọ́ ara tó ń mú kókó àwọn èèyàn máa tóbi sí i. Ọ̀kan lára àwọn ohun tí wọ́n gbàgbọ́ pé ó ṣeé ṣe kó máa mú àyípadà bá àwọn kọ́kọ́rọ́ ara wa ní àwọn apakòkòrò pesticide tá ń lò àtàwọn ohun ìmọ́ra, ìyẹn hygiene products. Ju gbogbo ẹ̀ lọ, ìwádìí ní láti tẹ̀síwájú ká lè mọ pàtó ohun tó ń mókó àwọn èèyàn gùn ju ti tẹ́lẹ̀ lọ. Kí lẹ rí sọ́rọ̀ okó tó ń gùn sí ìyẹ́ ẹ̀yin èèyàn mi? Ẹ tún pàdé mi lábala àríwísí, ìyẹn comment section.